Òun ni Pasuma fi sọ yìí pé wọn ò gbọ́dọ̀ tí ì Pé ikú tó pa
Sín. Kọ́ autopsy fún un.
Pé kọ́ ro kọ́ má sáré lọ síbẹ̀ yẹn ni Pasuma fi sọ̀rọ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo Alhaji Pasuma, àwọn náà sọ̀rọ̀ jáde lórí ikú tó pa Destiny. Wọ́n ní kán lọ ró òkú Destiny pé kán má tí ì ṣí. Wọ́n ní kán lọ ro kó ja ìjà oró àwọn tó pa, àwọn tó gbẹ̀mí ẹ̀, àwọn tó gbé ṣépè. Wọ́n ní kí wọ́n ró òkú Destiny kán má tí ì ṣí o. Ẹ gbọ́, sí lóòótọ́ ní kán lọ ró òkú Destiny àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo, ẹ máa gbọ́ pẹrẹpẹrọ nínú fídíò yìí, ẹ máa gbọ́ àṣírí ọ̀rọ̀ yín tó ṣẹlẹ̀ tó pa Destiny. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, dẹ̀ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti tàn bell ẹ̀ náà anytime tí bá ti ń drop, so ẹ lè máa rí fídíò mi.
Tí bàbá yẹn ń sọ yìí pé òun ti sá kúrò lé látọmọ ọdún 12. Ló lóun ti sá kúrò lé tó sọ lórí program Doyin yẹn, bóyá ọmọ ọdún 12, ọmọ ọdún 13 ló lóun ti ń sá Kó tó di wípé òun wá ń kọrin lẹ́gbẹ̀ẹ́ títí, èèyàn kan wá rí wọn, wá mú un lọ fún Daddy Pasuma.
Kúrò lé.
Ẹ̀ Daddy Pasuma wá bẹ̀rẹ̀ sí ẹ̀kọ́ òun. Òun ni Pasuma fi sọ wípé wọn ò gbọ́dọ̀ tí ì Pé ikú tó pa
Sín. Kọ́ autopsy fún un.
Pé kọ́ ro kọ́ má sáré lọ síbẹ̀ yẹn ni Pasuma fi sọ̀rọ̀ nísìnyí. So ìyá tó bá tọ́ ọmọ.
Àwọn youth, ohun nǹkan tó ń rí nìyẹn. They want to live above their means. Ní society ń dálẹ̀ gan pọ̀. Wọn ò náwó mọ́ mi ìgbé tí wọ́n ti ń ná ẹyọ kọ̀ọ̀kan mọ́, bundle lọ́nà kò wá tó wá ṣe bundle ẹyọ kan báyìí o, wọ́n tún ń gbé lódindi báyìí ni. Kí ló dé? Ní babaláwo á ti lọ fọlọ́pàá kó gbogbo wọn lálẹ́ yìí o.
Ó better.
Ọlọ́pàá ti lọ kó wọn.
That is the best thing.
Wọ́n máa investigate ẹ̀.
Tí wọ́n bá ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí tó bá bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀, because ṣe ọ̀pẹ́ ńgbà yẹn tí bàbá Mohbad òun náà kápá sókè, ó ṣe bí ẹni pé yes, àwọn ni nǹkan tó ṣẹlẹ̀, because tí ìwọ bá mójútó ọmọ ẹ̀, kí lọmọ ẹ fẹ́ wá lọ sí ilé Marlians?
Marlians house.
Kí lọmọ ẹ fẹ́ wá lọ bẹ̀? Bọ́ ṣe rí àwọn kan náà, àwọn ẹni tá a sọ, àwọn lẹ máa rí tó máa ṣe kínní ṣé mo. In fact, tó bá yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní short àwọn irú àwọn parents báyẹn, àwọn tó kù náà wọ́n á máa mọ̀ pé yes, ọmọ títọ́. Tẹ́mi máa ń sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀, nítorí nǹkan tó ju tèmi rí lọ́rọ̀ ọlọ́mọdé ni. Bí mo ṣe wà yìí, ìyá tó bí mi gan, mi lè fọ ọmọ mi lẹ̀ fún. Ìyá tó bí mi, mò ń máa sọ nígbà tí mò ń bọ̀, tí visa ọmọ mi ò tí tí mo fẹ́, tí visa ọmọ mi ò tí jáde, daddy mi ní ẹ kí n lọ bọ́kọ mi ẹ, àwọn àtọ́jú mọ́ta ni mo fẹ́ kọ́ ọmọ lẹ̀ fún. Wọ́n ní kí n má wọ tí visa ọmọ bá jáde. Mo lé mi, mo sorry gan. Even my husband said that, jọ, kí ló fẹ́ wá ṣe? Wàá máa yí kiri nínú Canada, àwọn ọmọ ẹ máa wà níbì kan. Bí mo ṣe wà yìí o, ibi tí bá wọ̀ lọ́jọ́ máa Ọlọ́run máa fi kú tó yá pa wá.
Àmín Jésù.
Mo máa ń sọ, even ìyá ọkọ mi, mo máa ń sọ fún wọn. And again, when it comes to marriage, kò sẹ́ni tó ju ẹ̀ ò kì í rí. Kò sí ẹni tí ojú ẹ̀ ò kì í rí. As obìnrin, mo máa ń sọ kí n kàn fọkàn máa ń ṣoré mi àti ẹ, both are not ní wa tó ti rust. Ṣoré ẹni tó máa tú wa, ó máa try. So and as ọkọ àti ẹ, kí ọmọ tún máa pray, understanding ó matter. Kọ́nà fún yàn ní ti tèèyàn, kò sẹ́ni kò sí bí kò sí ìtó perfect o. Kò sí ìtó perfect. And gbogbo ọ̀nà tí yàn bá ń tọ̀, ó máa fi ṣẹ́rí. Nǹkan tí mo rí sí ni pé àwọn ọmọ ọ̀sìn wọ́n nídìí nǹkan tẹ́ bá fi sí ọmọ lórí nísìnyìí, ó máa ń stick sí brain wọn. Ó máa ń stick sí brain wọn. But ẹlòmíì, nígbà tẹ́ pé gbogbo ilé ayé ìyá gan, òun gan náà orí social media, anything tó bá ń ṣẹlẹ̀, àwọn wọ́n ṣe research ju àwa gan lọ.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ṣe research. Mo ń ṣe kinní kan dọ́kọ̀, mo sọ mo yà, mo ní I need to get something. My son of 9 years was telling me, "Mommy, go to ChatGPT na." Mo kọ́ wọ ẹ̀gbẹ́ báyìí pé Kí ló mọ̀?
Ẹ báwo ló ṣe mọ̀?
Kí ló, I was just like, kí ló mọ̀ tó? Ó ní, "No, if you need anything, if you okay." Mo ń sọ, I said I want to get something on immigration. Ó ní, "Go to ChatGPT." Mo ní, kí ló mọ̀ tí mo sọ? Kí ló immigration yìí, kí ló mọ̀ pa ẹ̀? Ó ní, "Mommy, in my," ah, ó ní ẹ mo kàn wò báyìí pé mo tún lọ wo orí fóònù, orí laptop tó fi ń ṣe kinní, pé mo ti restrict laptop yìí. Mo restrict ẹ, but ó máa ń sọ wípé in school, ó ń sọ wípé ní school àwọn nǹkan tó ń sọ rèé.
They search.
So that's why I'm saying that as a parent, we have a lot. We have a lot to do. This is not the time that you neglect your children. This is not the time that you expect from your children. When tí èèyàn bá ti dàgbà tán, ẹ̀ wọ́n bá ti tó tọ́sán bá tó bá tó mu nìyàn mu. Kò ń ṣe pé ńgbà tó bá mú tí ò tí ì pọ̀n.
Ẹ máa kó táyà sí wọn lẹ́sẹ̀.
So àwọn parents yẹn, Ọlọ́run bí according to my mom, she said àwọn ọmọ, àwọn Gen Z mothers, Gen Z mothers, mummy mi á ní àwọn náà tí
Òótọ́ ni.
Àwọn tó tí tó kú, àwọn ọmọ tí wọn ò tí ì tọ́ra wọn.
Tí ó sì yẹ kó máa bọ́ wọn ni. Because me looking at this woman, this woman is not up to 45.
Kò tí lè 40. Bó ṣe rí yìí, mo dá ọ̀tẹ̀, kò tí lè 40.
Irú eléyìí gan, bó ṣe wà yìí gan, ṣé ọmọ 40 ẹ̀ ti ní ó di grandma? Òun náà máa káwọ́ sókè. Mo rántí ìgbà tí Mọ́mí, ṣé máa wọn ìyẹn kò bọ́ ẹ máa ń to léèsì láyé ìgbà mọ́mí máa sọ wípé wò kó wo gbogbo aṣọ tó wà ní aṣọ ojú ọmọ ẹ̀kọ́ kò sí ńbẹ̀.
Kò lè ju 36 lọ bó ṣe wà yẹn.
Bó o bá ti lóyún ẹlẹ́yà kan ká bá tó bá bá lọ́rùn ẹ̀ náà ló máa fi jó. Kábá yẹn ló máa fi jó. So kíní yẹn ó ṣe rí bó ṣe wá tó wá ń gbà yẹn. Ẹ mọ̀ ń wọ kí tó drop nígbà yẹn, ó ní brother kan tó ń sọ̀rọ̀ pé báwọn òbí wa ṣe tọ́ wa ń gbà yẹn ṣáà ń tọ́ ọmọ bẹ́ẹ̀ sí. In fact, èmi gan mo ń feel guilty because nísìnyí báyìí tá a bá ti jí, bóyá weekend la máa really ṣe devotion. Meanwhile, where I was coming from, wọn bí yín re, wọn bí ẹrẹ, o lè jáde nínú ilé ká má ṣe devotion. So that is why we parents of nowadays, agbábá ṣe ń yẹ káwọn ọmọ wa belong, ká tún máa fi ọ̀rọ̀ Ọlọ́run ká máa fi bọ́ wọn.
Tọ́ wọn.
So I pray that God Almighty will make him to rest in perfect peace And every other ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yẹn rí irú rìn tó ń rìn.
Amen. Àmín
Ọlọ́run ò dẹ̀ ní ṣọ́ọ̀tì ẹ̀mí ọmọ yẹn.
Àmín.
That's just my Ọlọ́run á dẹ̀ ṣáwọn parents ẹ̀ náà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé ma. Ẹ ṣé gan. Thank you, ma Queen, thank you. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ìgò lèmi ń tà o, ẹ help condition Àjọkẹ́ o, ẹbẹ́ mi rà go, ẹ jọ̀ọ́ o, tó dàbí òní máa lọ ṣe oògùn owó, ẹ ṣàánú mi, ẹ help condition mi.
Ẹ bá wa rajà o.
À ń ṣe pami baby says lọ́wọ́ o, pami baby, pami baby.
Ìlú wo lẹ wà?
UK láwa máa, UK láwa mè.
Ọ̀nà jìn.
A lè jù sí yín anywhere tẹ́ bá wà mà.
Ah, lórí pa fẹ́ràn àgbò láti wá sọ ní UK láti Canada.
Ní a máa ń jù sí wọn, à ní customer Canada púpọ̀ pàápàá púpọ̀. Mo yìí ní kan tí máa lọ post láàárọ̀ ọ̀la gan.
Ọlọ́run àṣà.
Ẹ ṣé gan mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Yes ma. Hello, hello kọ́là, ó dà kan fẹ́ wọ́n fẹ́ bá a ganu sí i, àwọn tí kiri tó rí bí dùn. Ẹ kalẹ́ o.
I've been trying to join on.
Ẹ má bínú sà, ẹ ní sùúrù sà.
But for whatever reason, I don't know why.
Oh, sorry.
I can't seem to come up.
Ẹ jẹ́ bá a mute, ẹ máa sọ̀rọ̀ lọ.
Yeah. Nǹkan tó fẹ́ sọ, a lot of things have been said by our speakers tó ti sọ̀rọ̀ earlier, and of course, they have all been very right. But the unfortunate thing is that this trend is not going to stop. As a matter of fact, it's already a pandemic in Nigeria.
Kábíyèsí.
Because if you look at it, you see a lot of young mothers, a lot of young fathers. Àwọn tẹ́ pé àwọn gan tí gba training nílé. Wọn á láwọn wá ń lóyún. And the sad thing, particularly fáwọn Yorùbá, ni pé once tọmọ bá ti lóyún, wọ́n á ti pé tó fún ẹ lóyún lọ́ba. We keep adding mistakes upon mistakes. Ọmọ ti lóyún partly because ẹ̀yin fúnra yín as parents ẹ̀ raise ọmọ dáadáa. Parents tó raise ọmọ gan, òun gan kò wà properly raised. Because you see them, a lady of 38, 40, ó ti already di grandmother.
Grandma.
Meanwhile, òun fún ara ẹ̀ gan ò ní proper upbringing. So kí ló fẹ́ fi raise ọmọ tó bí? It is garbage in, garbage out. And the cycle is going to continue. Àwọn ọmọ tí wọ́n tọ́ dáadáa yẹn, tí wọ́n fún education, tẹ́ pé ẹ̀ mú nǹkan kan lé wọn lọ́wọ́, you are expecting so much from them. You see kids from 12, 14, they are out on the street. I see a lot of these videos on social media, particularly Facebook. Ẹ máa rí àwọn ọmọ tó máa láwọn sá kúrò láti Niger, àwọn sá kúrò láti Anambra, wọ́n rìn kiri títì. Ṣé tí proper upbringing bá wà, báwo lọmọ tí mo fi lọ yunifásitì tó bá gbé mi ní school, mi ò lè wálé? Tọmọ 12, 13 years old máa fi mọ bóun ṣe lè sá kúrò nílé. Tẹ́rù ò ní báyìí. Tí NEPA bá múná lọ gbọ́ lẹ́yìn ìgbà yá, ẹ̀rù máa ba ẹni kan tó tan generator àbí kan tó tan lantern fún. But àwọn ọmọ ọ̀sìn yìí, they are so bold that they can leave home and not be scared of what is out there. And you cannot blame the children alone because if the foundation is faulty, there is nothing you are going to put on it that is ever going to stand. You see young children getting pregnant, 14, 15, 16, no education, no soft skill, no iṣẹ́ kíkọ́ kàtẹ́sọ́pọ̀ kejì náà the norm fún wọn nítorí tí wọ́n bá ti lóyún kọ́ lọ jì sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, which I believe is wrong.
Tí mistake bá ṣẹlẹ̀, you don't have mistake upon mistake. The fact that ọmọ yẹn ti lóyún omi pé kẹwàá lọ sí, because ẹni tó lóyún fún gan, àwọn méjèèjì wọn tẹ̀ tí ìjọ ọmọ bíi tí life wọn kọrí sí. But that is what you see. Those are the kind of parents that we are breeding. Empty, empty, empty vessel will only give birth to another empty vessel.
100%.
And then you send out these kids into the world, they do not have any education, they do not have any skills tí wọ́n learn that they can rely on. So now tell me how they will be able to raise good children who will have the right morals, who will have the right knowledge and skills to handle life. And that is why you see this kind of parents push their children. They put a lot of pressure on these children because àwọn fúnra wọn, àti ìyá àti bàbá, ọ̀lẹ ni wọ́n. So once they see anything that looks like an opportunity, tọmọ wọn fi lè make owó, then they lash on it, they push the children. Davido is from a very well-to-do family, but the father insisted pé
Kó padà sí school.
Ó gbọ́dọ̀ ní tertiary education before kó tó lọ face orin. That is ẹni tó yẹ pé tọ́mọ yẹn ò bá ṣiṣẹ́ gan, ìyà ò lè jẹ́. But we know that there is a part of money. There is also that part that education will give you. Even tó bá tẹ̀lé wá ló bó jẹ́ iṣẹ́ ló lọ kọ́, there is a part of your brain that that education, formal or informal, is going to develop. But these people don't give a hoot. Everybody wants money, fast money. Nigeria ni mo ti gbé rí particularly, maybe it's also prevalent in other African countries, but at least Nigeria as well. So I will talk from the perspective of what we see in the Nigerian society. Parents tó ti tọ́ wọn, a máa dúró de pé kọ́mọ máa tọ́ wọn. We've seen it as, oh, it's a must. Nǹkan tó bá ti mú ẹ tó bímọ, in fact, wọ́n ń bímọ nítorí pé kọ́mọ lè tọ́ wọn ni. And that is not how it's supposed to be. I remember we used to have some conversation, they say, ah, in this our developed countries tá à ń gbé, àwọn òyìnbó wọn kí ra lé báwa ṣe máa ń sáré 2, 3 years after bàbá délé kan àti ra lé àti wọn àwọn gbà tí mo ń gbé apartment building, you see a lot of elderly people that are our neighbors, apartment ló ń gbé. They don't live in their own house because they will tell you that àwọn ò lè dá gbélé because they don't expect their children to live with them. One, when they are alone and they are old, they can't take care of the house. And if at all, tó bá ra lé, what they do is once they retire, they sell those properties, they move into an apartment because wọn expect pé kọ́mọ kankan wá tọ́jú wọn. Even when they move them to care homes, it is their retirement payment, pensions àti retirement wọn, òun ló fi máa ń sanwó wọn ní Tó gbé wọn sí.
Ló máa fi san. Ní care homes.
So you see an environment where there is no expectation of any child taking care of any parent. Not like if you have, you shouldn't do for them. But no parent should sit down, especially when they are still young, with their legs crossed, putting pressure on a child that you are supposed to still be raising to come and be funding your life. I graduated at 20 plus with ASUU strike and everything. Mo lọ fún youth service 2002. I finished youth service January 2023. I started working maybe June, July 2003. And I got married at 27. All the years I worked from 2003 to 2007 till I married, no parent asked me for anything. If I gave anything out, it was me saying, "Ah, I've now started working." And mo ti máa ń gbọ́ pé, okay, when you start working, you are supposed to bless your parents so that they bless your first income. But they never put me under any pressure to ask me for anything.
Thank you.
All five of us. When I was getting married at 27, my parents did not ask me to contribute a dime. They did not ask me to contribute because my mom will boldly tell you that it is my responsibility to marry my children off. Responsibility I want. So the little I gave them was because I had more than enough money with me. All the salary tí mò ń gbà, mo kàn ń save ẹ̀ ni. And then when I even now even married gan, salary mi mo kàn ń tọ́jú ẹ̀ ni. Àfi tí n bá tún máa fi lára upkeep tó bá tún ṣẹ́kù, máa tún kó mọ́. So nobody was putting me under any pressure. But the reverse is the case these days. Ẹ máa wo ìyá ọmọ tá à ń sọ yìí. I'm sure tó bá dàgbà jù ló máa 42, 43. But look at her.
Kò tí ẹ lè 40, lady yẹn ò tí lè 40.
Náà yẹn máa wúrò ọmọ ẹ̀ sìn, ọmọ ẹ̀ at 22 ó ti bímọ. I'm sure the girl that got pregnant for the boy will probably be under 20.
Ìyẹn tiẹ̀ look older than the boy.
In another 15, 16 years, yẹn náà di grandmother.
Only forty three.
And that's how the cycle of poverty and stupid mindset continues. So a lot is wrong with us as a people. And the sad thing is that because me, I like when we are talking, we are also providing solution.
100.
But on this one, I can't even think of what solutions that we can begin to proffer, except we start to do the right things as individuals. The mindset has to change. Imagine the level of entitlement that will make a 40-something year old woman to be cursing her own son at 21, 22-year-old son. Pé kò ṣe nǹkan fún òun, ó lé expectation. And then imagine somebody being daughter-in-law to this woman. Because part of what I heard was she was cursing her son because he was giving money to his wife instead of her.
God.
Àwọn ọmọ máa ń bí pé ìyàwó ọmọ ò kì í ṣe ṣe family àwọn.
Bẹ́ẹ̀ni. That I trained you.
Ìgbà tọ́mọ bá ti lówó, àwọn ló gbọ́dọ̀ kọ́kọ́ wá ṣe fún outsider ìyàwó ẹ̀. Meanwhile, if your child is married, his first constituent is his wife and his children.
100%.
Not you. Not you. You have your own husband. Ìwọ lọ face ọkọ ẹ. Kí wọn náà tọ́jú àwọn ọmọ ẹ. Jẹ́ kó ọmọ ẹ náà kó tọ́jú ìyàwó ẹ, kó tọ́jú ọkọ ẹ àtàwọn ọmọ tó bá bí. That is how it's supposed to be. But look at what we are seeing on social media. Àwọn ọmọ yóò níṣẹ́, wọn ò lábọ̀. Ẹ wá sọ fún mi, what will be the outcome in another 5, 10 years?
Tap tap. Tap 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 ló wà, tap tap.
Wọn everywhere on social media. Wọn ò níṣẹ́ àwọn ọmọ báyìí kan tí ò dáa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ní àwọn examples ẹ kó súnmọ́ èmi náà tẹ́ pé kó nǹkan ẹ̀kan bá yá àwọn ọmọ yín jẹ. Àwọn ọmọ ń ṣe yahoo left, right and center. Àwọn ìyàwó máa ní à crypto lọ ṣe, meanwhile they know the truth. Ọmọ fẹ́ràn lọ school tó kúrò school, ọmọ yóò ṣàgbà fún káṣọ wálé. Àwọn gan ló ń bá wọn ralẹ̀, ló ń bá wọn kọ́lé, ló ń bá wọn ra mọ́tò. Mo rí ìyá tẹ́pọ̀ mọ́ ẹ ń ṣe yahoo lójú méjèèjì tí gbogbo ayé mọ̀ ń bàtà máa kọ́ sí ní ẹ. Meanwhile, wọ́n máa ń sọ fẹ́ lómi ìgbà tá a lè wá àkọ́ sí ní à ẹ kí làwọn dé máa ṣe sí báyìí, kí làwọn dé máa ṣe sí báyìí? Next làwọn lọ́lọ́ ń ralẹ̀, wọ́n ti kọ́ ilé three story building, àwọn ló ń bá ṣe business, ah, kókó wá, wọ́n lọ rọ̀ ọ̀kadà àti tricycle, wọ́n lọ fi ń ṣe hire purchase. Ìyá náà nìyẹn. They don't care where the money is coming from. And I'm telling them, àwọn ọmọ yín ṣe gbogbo yahoo tó ń ṣe yìí. Does it not occur to you that àwọn ọmọ yín gbomijé lójú àwọn èèyàn kan ni fún àwọn owó yìí? And you think whether they are cursed or not, the curse is not going to come back on you and your entire family? Because a bá rò pé o wọ́n lọ́sọ̀gbọ̀n lọ ṣe kíkọ pé yàn tẹ̀ ṣògùn, gbogbo àwọn tó ń pa lẹ́kún, because of natural justice, ó máa padà sórí wọn. Because ẹ ti gbomi ojú lójú àwọn kan, ẹ ti bà ayé àwọn kan jẹ́. Some of these people tó máa ń fi yahoo tó fi ń gbá, they end up losing their lives. So kò gbà tí wọn bá lọ ṣògbò, ṣùgbọ́n tí wọn bá gbégbá àbí tó bá yọ ọ̀bẹ kó tó pààyàn, àwọn ọmọ yín ń gba ẹ̀jẹ̀ àwọn èèyàn, ń gba ẹ̀mí àwọn èèyàn.
Ẹ ṣé.
Because mo fẹ́ dogun, mo fẹ́ dogun, nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ fún, nǹkan tó jẹ́ kẹ́ achieve in 10 years, you want to achieve it in one year. And you as a parent that supposed to be an anchor fún àwọn ọmọ yìí, kò sí ọmọ tó sọ pé òun ò ní ṣe wèrè, but that is why you are there as ọlọ́kọ̀ tó wà wọ́n wá sáyé as parents to make sure that you keep pushing them back on the right path when they want to go astray.
Thank you.
But nǹkan tó máa gbé ò jẹ́ kó gbọ́n.
Thank you, sis. Thank you so much.
Nǹkan tó máa gbé ò jẹ́ kó gbọ́n, ó dẹ̀ ń bàjẹ́ lọ lélẹ́yìí.
Thank you.
Ó ń bàjẹ́ lọ ní.
Thank you.
God help us o. Ọlọ́run á jẹ́ káwọn tó máa gbọ́ gbọ́ o. And I hope those that are already on the path of destruction, wọ́n á gbọ́ nísìnyí and they will be able to change their ways.
Àmín o. Thank you. Thank you, sis.
May God help them.
God bless you. Thank you. Thank you so much. Next person.
It's my turn. Ọlọ́run kó ṣàánú gbogbo abiyamọ, Ọlọ́run á jẹ́ ká jèrè gbogbo àwọn ọmọ wa, àní ṣe wàhálà lásán.
Àmín Jésù. Àmín. Àmín.
Ṣé rí nǹkan tí mo rí ń bẹ̀ ni wípé ẹni tó gbàdúrà fọmọ gan, ó ṣe ń bẹ Ọlọ́run pé kádúrà yẹn kó gbà lórí ọmọ òun. Ká má ti wá sọ ẹni tó ń gbé ọmọ ṣépè. Èmi ò rí nǹkan tó lè máa bí òbí nínú. Number one, ìyá ọmọ yẹn ló pa ọmọ yìí. Òun ló pa.
Because there's a power in the tongue of a mother. Àṣẹ wà lẹ́nu abiyamọ. So ọ́nìkàbíamọ máa wash tongue ẹ̀. Èmi ò mọ tó ṣe máa sọ pé orí ọmọ òpè, orí ọ̀tá wọn ni òpè, orí ọ̀tá yín ò pé ní. If you ask my children, come and mimic me, wá gbọ́. My mommy is orí ọ̀tá ò pé mi ìmọ̀ because wọ́n fi pè tọ́ àwa. Single mother ló tọ́ èmi náà, but mo dúpẹ́ tó ṣe tọ́ wa. Bí nǹkan tí uncle yẹn sọ ní pé láyé àtijọ́, ojú ló fi ń tọ́ wa. Nígbà tó bá mú yín tó lọ ilé ìkọ́ná létí àbí tó ní kẹ́ stood down, kí ló ń jẹ́ pé ẹ̀ mú boyfriend wa? Bó ṣe mọ̀ pé àwọn ọmọ Gen Z sí i. Then again, ẹ jẹ́ kí n tún sọ lórí àwọn parents wọn pé ìwọ obìnrin tó bá mọ̀ wípé ilé ọkọ tó wà kò gbé e, bó bá jẹ́ ọkọ ló lè bí, bó jẹ́ méjì ló lè bí, there is nothing like, kò sí nǹkan tó ń jẹ́ love. I keep saying it, kò sí love in the dictionary anybody. Tẹ́ bá jọ wà lẹ́jọ́ love ara yín, tẹ́ bá dẹ̀jọ́ sí ẹ̀jọ́ love ara yín, because obìnrin míì, ọkùnrin á máa nà án, á máa ṣoríṣiríṣi pẹ̀lú ẹ̀, á máa wò kó torí pé kí láyé máa wí, what will people say, what will people say kí then there, what will people say? O máa ní o fẹ́ bímọ sójú kan, fẹ́ ṣe kinní, bó jẹ́ ọmọ kan ló lè bí bẹ́ẹ̀, get out from there, kọ́ lọ́ọ́ dẹ̀bẹ̀ kó bẹ̀ dá sí Ọlọ́mọ kan kúrò ní kí ló bí òun ni.
Tọ́jú ẹ̀.
So òkè wá bí kìíní, òbí kejì, kókó lè pè méjì, ó dẹ̀ pé wàhálà wà bẹ́ẹ̀ nìyẹn. Òkè wá fẹ́ kúrò níbi nítorí òrí ibi tó fẹ́ lọ, òun wá ká ọmọ sílẹ̀. Ṣé ọkùnrin lè dá tọ́ ọmọ ni? Ọkùnrin ò lè dá tọ́ ọmọ, ọkùnrin ò dẹ̀ lè ó dára wọn. Tó bá di pé ẹ ọmọ kéré, ìyàwó kù wọn lásán kan láàrin wíìkì, wọ́n ti ń ju kinní wọn kiri. Ká má ti wá sọ pé obìnrin wá kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn, tó ṣe pé obìnrin yẹn lọ sọ́nà jíjìn o, òkè ó tún wá kúrò lọ́dọ̀ ọkọ ẹ̀ tán, o ò kọ́ ọmọ dání débi pé ọmọ náà ó wá di pé kò lè stand the step mother, ó wá di pé ó ń lọ kiri. Tẹ́ bá wo interview tí Kúkóyè ń sọ, ọmọ yẹn náà ti kúrò létí pẹ́. Ó ní age 13 ni Pasuma rí òun.
Ó sọ bẹ́ẹ̀.
Ó ní lọ́wọ́ gbóhùn lọ sí studio, lòun wá fi lọ́ ń kọrin true Pasuma, lòun ṣàfi ó ṣàṣọṣá tóun ṣàfi meet tó fi meet Bàdó. Now ọmọdé wa jẹ́yàn tán láyé kò yes. Ẹ àwọn òbí a máa ń ṣe kí wọ́n tẹ́lẹ̀ pa ti gbọ́ ọmọ wá sáyé àti orí wọn fóṣù 9. Ṣé yẹn nìkan la fi ń ṣe motherhood ni? Àrùn wọn lọ primary school, àrùn wọn lọ secondary school, àrùn wọn lọ university level. Ọmọ wa àwọn torí pa ti gbọ́ ọmọ sẹ́yìn kínní, ẹlòmíì tí wàá báyọ̀ tọwọ́ dẹ̀ ní òbí tó bí ni òtó òun, òbí tó bí ni òtó òun wo ni. Ọmọ yẹn ti wá jẹ́yàn tán, ó wá di ọlọ́run tó yẹ kó máa bá ṣe pé ọmọ yẹn ti sáré fún yàn lóyún at that age. Èmi sì lọmọ 22 tí o ti máa rí o. Yeah, òun ni, because I'm still ọ ṣì wà lábẹ́ mi. Okay, now ó wá fún lóyún, ó wá fún òbí. Ṣé ìwọ ìyá ó gbádùn? Kí ló mú ẹ kó lè bàbẹ́? Tí bàbá ẹ bá ṣe dáadáa, ò ní kúrò bẹ́ẹ̀. Ó wá torí pé ó fún ẹni tó fún ìyàwó, ó fún lówó, ó wá torí ẹ̀, ó wá gbé èpè kàbìtì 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 kàbìtì. Tẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ ìyá yẹn, ó nígbà tó bímọ ló bẹ̀rẹ̀ sí máa ní seizure. Ó pèdè Yorùbá kan, as in bí convulsion, ló fi di pé ó délé babaláwo tó dé. Ó ní kò sí lé babaláwo tó wù mọ́ ọmọ yẹn lọ. Òun lọlé aláwo káàkiri káàkiri káàkiri, bẹ́ẹ̀ làwọn lọlé aláàfáà. Mo dẹ̀ ń wò bá pé ṣáàbí amọ̀lélẹ̀ ìṣá ṣé ní máa mọ́ ọmọ lọlé babaláwo, máa mọ́ ọmọ lọlé àfà, máa mọ́ ọmọ lọlé pásítọ̀, ó máa ní repercussion.
But ẹ ti máa expose wọn.
Èṣù, ẹ lè gbà nǹkan lọ́wọ́ èṣù, kí èṣù kó má gba nǹkan lọ́wọ́ èèyàn padà, because gbogbo nǹkan tó ní tó ti ń fún ọmọ jẹ láti kékeré, of course ó máa ní repercussion. Ọmọ tí ò ní seizure láti kékeré, láti 1 to 20 years, because tó ṣe sọ ní 2 years ago, 2 years ago lọmọ yẹn ti ọmọ dàgbà tó lè ṣèwádìí pé ó ní convulsion. Kí ló fà tó fi ní convulsion? Kí ló jẹ? Kí bo lẹ mú lọ? Kí ló fi
Ó nígbà tó bímọ tán, after tó ṣe bímọ, bí àgbà tó jẹ́ age 20 ló bẹ̀rẹ̀ sí ní, kò yẹ kó ti ní láti ilẹ̀.
Kò ṣe pé ó ní láti kékeré, ó ní 2 years ló ti ń ní. Mo ṣe ìrúbọ máa sọ pé láti kékeré ni, ó ní 2 years. Mo wá ò pé 2 years, that is pé ìgbà tọmọ yẹn pé 20 tó marry ló di pé ó bẹ̀rẹ̀ sí máa tó máa ṣe gbogbo, ló wá di pé wá mú lọ́lé babalá, ó mú kiri ìgbà tó wà kékeré tọmọ yẹn tó fi rèrè gbèrègbè, tó fi kan, tó fi ní destiny. Why tó jẹ́ pé, ah, mo máa ń sọ kiri kan, I'm sorry to say, my children cannot marry from a poverty kiri, all of that mess, and I keep telling them there's nothing like love. Kò sí nǹkan tó ń jẹ́ lọ pé o fẹ́ pity èèyàn, you love that person. Because pé gbogbo oríṣiríṣi tí èèyàn rí ilé ayé yìí gan, ẹ ní gbàdúrà kọ́mọ yín ṣe lọ́fẹ́ ní tó yẹ pé bóyá.
I never shop.
You saw what I mean? Kò ṣe pé yes, I never shop, you get it. Òun ni kò ṣe kókó lówó rẹpẹtẹ náà, at least kọ́ lè fọwọ́ mú kọ́ lè.
Bọ́n nǹkan tí bàbá yìí sọ pé driver fẹ́ gbé kìíní jáde, mo ṣe rí ni, it's not bad pé ó pariwo síta náà, driver kan lè jí mọ́tò lọ.
Bàbá yẹn sọ.
Ṣé ó tún jẹ́ kí driver tún jí mọ́tò lọ ni?
Òun náà ti gbé mọ́tò, òun náà gbé lọ síbi bàbá yẹn, ó ti sọ̀rọ̀ property.
No, kò ń ṣe pé ó ń sọ̀rọ̀ property, ó ní jí mọ́tò gbé lọ.
Àwọn oníkọ̀sí ẹni wọ́n fún Destiny Boy ní driver tó kó wa mọ́tò yẹn wá sílé. Ẹnà nígbà tí bàbá yẹn wá mọ́tò délé tán, ó ti bẹ́ẹ̀ Destiny wá ní pé àfi kó máa àfi òun fẹ́ níbi kan tó fẹ́ dé fẹ́ dé fẹ́ dé fẹ́ dé tó ti so that kí bàbá yẹn máa gbé òun. Bàbá yẹn sáré 5 weeks, ó tún gbé ọ̀tá tó ọdún pẹ̀lú káàkiri.
Ẹ bọ́ jẹ́ kó wá driver lóòótọ́ lẹ́kọ̀ọ́ wa, kò lè jí mọ́tò sá lọ now at least. So we thank God.
Èèyàn kan sọ pé I love my wife.
Ẹ ṣé ẹ.
I don't know if my wife love. Yes, Cherry, ẹ̀yin lẹ máa Cherry. It's not about money loving love ìyàwó yẹn. You have to be very caring. Show her love. Ṣé mọ̀ pé ọkùnrin tí ò ní, so obìnrin yẹn á máa rò pé àtẹ́lẹ̀ bá ní ó máa ṣe. But because sọ pé obìnrin yẹn ò béèrè owó lọ́wọ́ yín, ó ti níṣẹ́ lọ́wọ́. So ẹ̀yin àwọn ọkùnrin, majority of romantic advantage pé à kò kúkú béèrè lọ́wọ́ mi, so definitely kò ní ìdíkẹ́ mi náà fún ẹ, because Sherry, my sister has ẹ Jẹ́mi has experience of men. Àbúrò mi kan ti kú sínú marriage rí. Àbúrò mi at 33, kánó wà láyé ní January ló yẹ kó pé 42. She was 33 when she's late and she has a 2 years girl.
Ayé imagine.
Ní the marriage yìí náà wọ́n sọ wípé marriage tó bá máa mú ẹ̀mí lọ, you need to get out from there.
Ó kú síbẹ̀.
Well, tó bá dẹ̀ fẹ́ get out, mú ọmọ ẹ dání, bó jẹ́nu kòtò ló fẹ́ lọ sùn, tẹ́jọ́ lọ sùn bẹ̀ ẹjọ́ máa lọ ọjọ́ tẹ bá jẹ, ọjọ́ tẹ bá rí jẹ.
Ẹ jẹ́ ká
That child ṣẹ́rọ àwọn ọmọ ló máa ń ní trauma jù. Ẹ nǹkan tẹ bá ṣe fún ọmọdé, ọmọdé ò lè ever gbàgbé láéláé.
Gbàgbé ẹ̀.
Kò lè gbàgbé. Ó máa mọ̀ tí even gan kọ́kọ́ àti àwùjọ wa together, kí ọkùnrin yẹn má ṣe, ọmọ máa mọ ẹni tó ń ṣe, ó máa mọ ẹni tó yí kí ìyá ẹ fẹ́ pàṣẹ ọkùnrin yẹn, ọmọ yẹn mọ ẹni tó ń ṣe, ọmọ ẹni tí ò ṣe. A ṣì náà bàbá tó wà responsible dáadáa. Ẹ wo rúmọ yẹn sí, ẹ máa rí pé kò rí jẹ ìyàwó gan and never shop làwọn méjèèjì. Ẹ wò wọn tó ṣe lọ́lọ́run irú rògbòrò Ọlọ́run dájú máa ń stàgà fúru láì. So òun ni ọmọ ẹ tó wá ṣe ẹ ṣe wúlọ́mọ ò bá ṣe tó.
Ẹ ṣé gan. Ẹ ká tún gbọ́ from another person tí wọ́n pàrọ̀ alẹ́ lẹ̀ yìí. Ẹ ṣé gan sí.
Òun ni ó kì í so gbogbo ní káàkiri sọ pé Ọlọ́run kó bá wa wà àwọn ọmọ wa. Ọlọ́run ló ń bẹ̀dà tọmọ, Ọlọ́run á dẹ̀ bá wa tó àwọn ọmọ wa lágbọ́rọ̀ Ọlọ́run, inshallah.
Àmín, ẹ ṣé gan ni. Ṣé Fọláṣadé, ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ sí i? Ṣé ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Rárá mà.
All right ma, ẹ káàbọ̀ mà, ẹ bá a sọ̀rọ̀.
Yes ma. Ẹ kú ètò. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nowadays? Ọwọ́ abiyamọ ló wà. Ṣé ẹ dẹ̀ rí àwọn abiyamọ nowadays, wọn kì í ṣàbíyamọ, abiyagba ni wọ́n. Ohun tá a jẹ, wọ́n ti fi ohun tá a jẹ, wọ́n ti fi ba ohun tí wọ́n á jẹ́ jẹ́.
Láàmú.
Ohun tán máa jẹ, wọ́n ti fi ba ohun tó yẹ kán jẹ́ lọ́jọ́ iwájú, wọ́n ti fi bà á jẹ́. À ń sọ̀rọ̀ àwọn ìyá ayé ìgbà yẹn, à ń sọ̀rọ̀ àwọn ìyá ayé ìgbà yẹn. Àwọn ìyá ayé ìgbà yẹn ní àwọn ìyá tó bí irú àwa wọ̀nyí, àmọ́ wọ́n ṣe ń gbìyànjú lórí ọmọ. Ṣẹ̀dẹ̀ wá rí nǹkan tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológo nowadays? Àwọn ilé tí ò ti sí nǹkan kan làwọn ọmọ ológo tó pọ̀ jù ti jáde ń sìn. Tẹ́ bá wo gbogbo àwọn ọmọ tí star wọn ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí àwọn tẹ́ bá tẹ́ tí àwọn parent wọn bá máa jáde, ẹ rí i pé àwọn ilé
Òótọ́ ni. 100%, 100% ma, I agree with you.
Wọn ò ní àgbẹ́kẹ̀lé kankan tó lè mú wọn kúrò nínú òṣì. Inú ìdílé yẹn làwọn ọmọ yẹn ti ń jáde. Àwọn yẹn gan náà lè wá fojú tó àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tó lè mú ìdílé wọn kúrò nínú òṣì àti ìṣẹ́ àti ìyà, inú ilé wọn ló ti jáde. Àwọn gan náà lè wá fojú tó torí nǹkan tán fẹ́ jẹ. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ìgbà tí mo kọ́ rí interview ìyá Destiny tó ní ẹ ọmọ òun ò ṣoògùn owó o, torí àwọn blogger onísọkúsọ kìnnìkan kìnnìkan pé ẹni tí babaláwo yẹn pé ó like ẹ̀, ó fà á mọ́ra, ó ń bá wọn tọ́jú ẹ̀. Ìgbà tí kìnnì yẹn ó sọ story pé ìgbà tó bí first born, pé babaláwo yẹn nìkan wá gba ẹran, bí ẹni pé ìgbà tó ń lọ bẹ̀ ní nǹkan yẹn ṣẹlẹ̀ sọ́mọ yẹn.
ṣẹlẹ̀ sí I.
So pé ojú ọ̀nà ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ sọ́mọ yẹn. Mo rò pé ìgbà yẹn lọ gbé ọmọ yẹn lọ hospital. Ó ní babaláwo yẹn ló ń bá wọn sanwó hospital, tó ń tọ́jú ọmọ yẹn, tó ń ṣe. Ó lọ́mọ òun ò ṣoògùn owó. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ìgbà tọ́mọ ṣẹ̀ bí first born ní nǹkan yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí, which means pé ọmọ yìí ti ń tojú bọlé Ó ti ń jẹ oríṣiríṣi. Kó má jẹ́ ibi tó ti ń tojú bọlé, tó ti ń jẹ oríṣiríṣi ni ó ti kàgbákò nǹkan yẹn.
Wọ́n ti gbé nǹkan fún.
Nǹkan tí babaláwo bá ṣe fún yàn tó ní kíyàn jẹ, ó lè sọ pé nǹkan báyìí lòun fẹ́ rà, nǹkan báyìí lòun fẹ́ rà tóun fẹ́ fi ṣe. Ó lè má jẹ́ nǹkan tán ṣe fún ẹnìyẹn pé kò jẹ. Ó lè jẹ́ nǹkan tó ń fowó lẹ̀ tán rà níṣojú ẹ̀, tán dẹ̀ kó lẹ̀ báyìí pé nǹkan tán fẹ́ ṣe fún ẹnìyẹn. Ṣèbí nǹkan tán ti jó tó ti di ẹbu ìjó mọ nǹkan tán ti tó wà ń bẹ̀. Ó lè jẹ́ nǹkan ọ̀tọ̀nà gbélé wọn lọ́wọ́ tán ń jẹ, tán rò pé bóyá nǹkan tán fẹ́, nǹkan tán náà ṣe fún wọn náà jẹ. Ó lè jẹ́ ibi tọ́mọ yẹn ti kàgbákò nǹkan yẹn nìyẹn. Ok, ẹ wo ìyá yẹn. Ìgbà tí màá wá padà rí fídíò tí àfáà kan tó post níbi tí ìyá yẹn ti ń ṣe èpè fọ́mọ yẹn. Èpè yẹn, in fact, èèyàn gbúdọ̀ ṣe fún ọmọ orogún. Bẹ́ẹ̀ ni, ká tó máa sọ pé ọmọ tó tara èèyàn jáde, whatever, ní ìmọ̀ nǹkan tó yẹ kọ́mọ èèyàn ṣe tó yẹ kíyàn ṣẹ́ èpè tó tó yẹ fún. Kí ni èjì ọmọ yẹn tó sọ pé ó kọ́lé 10 years tì pé kò yọrí ẹ̀, which means pé nǹkan kò sílẹ̀ tó kàn yín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ, kò sílẹ̀ tó kàn yín nǹkan tó mọ ń go through. Tó bá ṣáà ti di pé ó kọ́lé fún yín, ó ra mọ́tò, ó
Á tiẹ̀ jẹ́ pé age 12 lọmọ yẹn wà tó ti ń kọ́lé nìyẹn, age 12.
Yáà, nígbà tó bá sọ pé ọmọ kọ́lé 10 years pé ó kọ́ tì, kí ló wá fẹ́ sọ fún ọmọ 40 years tí ò tí ì ralẹ̀? Kí lẹ fẹ́ sọ fún ọmọ 50 years tí ò tí tó ìralẹ̀, tí ò tí kọ́, àbí kan tí ò tí ì ralẹ̀?
Ga o.
Nǹkan táwọn ọmọ yẹn dẹ̀ ń gbé ṣe láyé òde òní, nǹkan tó ń gbé ṣe, a rí kọmíṣánná míì, pòfẹ́sọ̀ míì tó kàwé, tí tó kàwé débi tán kàwé dé tí ò gbé ṣe. Ẹjọ́, kí náà ń kánjú fún? Kí náà ń wá kiri? Kí náà ń tojú bọlé ká fún? Kí ni nǹkan tó ń wá kiri? Kí náà ń tojú bọlé ká fún? Àìmọye pòfẹ́sọ̀ tó jẹ́ pé mọ́tò tí àwọn ọmọ yẹn ń gùn, ṣé mọ̀ pé bóyá owó ló máa ń kó sí wọn lórí o, èmi ò mọ̀ o. Àdẹ́ àwọn òbí wọn náà, torí nǹkan tó máa ń fún wọn, wọ́n máa ń bẹ̀rù àti sòótọ́ ọ̀rọ̀ fọ́mọ, wọ́n máa ń bẹ̀rù àti fojú tọ́mọ wọn, àti sọ pé má ṣe léyìí, ṣe léyìí. Wọ́n máa ń bẹ̀rù àti pàṣẹ fọ́mọ. Òun ló máa ń jẹ́ kí àwọn ọmọ wọn dà rédèrèdè mọ́ wọn lọ́wọ́ gbẹ̀yìn ayé wọn. Òun ni ò kì í jẹ́ kí nǹkan gan tó ń rò pé bóyá wọ́n fẹ́ rí yẹn, òun ni ò kì í jẹ́ kó padà rí nígbà tó jẹ́ pé wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ fún ọmọ. Ok, ẹ wo gbogbo àwọn ọmọ, ẹ wo gbogbo àwọn ọmọ tán ń rówó báyìí láyé ní time yìí, àtàwọn ọmọ tán ń ṣe tap tap. Ẹ wo gbogbo, ẹ wo ìgbé ayé wọn bó ṣe dà. Ẹ wo ìgbé ayé wọn. Ọmọ mi ò ìrówó òun kò tí ì pọ́dún 5 ayé. Ẹ wo sàló, ẹ wo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn abiyamọ ní Nàìjíríà, ó yẹ kán kíyè sára, kóníkálukú fojú tó ọmọ ẹ̀, kóníkálukú kó fojú tí ọmọ ẹ̀, kó pe ọmọ ẹ̀ níbi tó ti ń gbọ́, kó sọ, kó jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tí èṣù bá fún yàn. Ìyá Destiny tó ní pé kò ọmọ òun ò ṣoògùn ọmọ, tí ẹ bá mú ẹsẹ̀ ọmọ yẹn, ọmọ Muslim, orúkọ Muslim ló ń jẹ́, tí ẹ bá fojú ọmọ yẹn mọ Ibẹ̀ yẹn, kò sí bó ṣe fẹ́ mọ bẹ̀, kò sí bí ọmọ yẹn ṣe fẹ́ mọ bẹ̀.
Ilé Ifá.
Ibi tá ẹ fojú ẹ̀ mọ̀, ibẹ̀ ló ń lọ yẹn, ibẹ̀ lẹ tún tẹ̀lé lọ. Tí ọmọ bá ti mú kan wá, tó bá ti tó tí ọmọ míì tó bá fi ọ̀rọ̀ lọ òbí ẹ̀, bí òbí ẹ̀ bá ṣe react la ṣe mọ̀ pé bóyá àwọn á continue nípa nǹkan tí ò, bóyá àwọn á tẹ̀síwájú. Bí òbí ẹ̀ bá dẹ̀ ṣe react láti mọ̀ pé bóyá òun á padà níbi tóun rìn lọ yẹn. Irú àwa gan tá a ti dàgbà yìí, àwọn òbí wa ṣì ń gbìyànjú lórí wa pé kí nǹkan kan má ṣe wá. Àwa là wá máa sọ fún wọn pé ẹ fọkàn yín balẹ̀, tá ẹ bá sí láyé máa ṣayé. A máa sọ fún àwọn òbí, ẹ má torí tèmi lọ́bì kankan o, ẹ má torí tèmi lọ́bì kankan o, torí Tó bá níbi tẹ́ ẹ lọ, tó bá ní nǹkan tó gbélé yín lọ́wọ́, tó bá ní nǹkan tó ṣe yín, ẹ̀yin fúnra yín lẹ mọ nǹkan tẹ́ lọ fojú kó o. Ká tó máa sọ yìí pé ọmọ èèyàn sì ń sọ bẹ́ẹ̀ fún èèyàn, sọ bẹ́ẹ̀ fún òbí ẹ̀ pé kó má torí tòun lọ bì kankan, ká tó máa sọ pé ọmọ á gbéra. Ìgbà tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó ń ṣe yahoo nowadays báyìí, ìyá wọn gan ló mú wọn yalé. Ìyá wọn ní association tó jẹ́ pé wọ́n ń ṣe meeting àwọn fún ẹni tó bá mọ ilé aláfàá á sọ fún ìkejì ẹ̀ pé mo tún ti rí ilé aláfàá kan o, ẹ jẹ́ ká tún mọ́ ọmọ wa lọ bẹ̀. Torí kí ló dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé ohun ayé tó jẹ́ pé à á fi sílẹ̀ sáyé lọ, gbogbo ilé tá a bá kọ́, gbogbo ẹ̀ la máa fi sílẹ̀. Gbogbo mọ́tò tá a rà, gbogbo ẹ̀ la máa fi sílẹ̀.
Ó tiẹ̀ ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo Sanku yẹn náà, that young boy too.
Ẹ wo boy kékeré Sanku yẹn náà.
The same thing.
Ìgbà tó ṣẹ̀ kú tán ni mo ṣe rí fídíò ẹ̀.
Ah, God.
Ẹ wo Pẹ́lá náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá wọn á bọ́ sórí oṣù mẹ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ jẹ́ nǹkan kan, tó jẹ́ pé ọmọ yẹn ló jẹ́ kẹ́ jẹ́ nǹkan kan, tó jẹ́ pé ọmọ yẹn ló jẹ́ kẹ́ mọ̀ yín, ìyá wọn á bẹ̀rẹ̀ sí ní bleach, wọn á bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá. Ìyá wọn á bẹ̀rẹ̀ pé kọ́ máa búra, kọ́ máa ṣe yánmayànmá, kọ́ máa lọ club, òun náà fún máa ṣe gbajúmọ̀. Wọ́n ti ń jẹun ọmọ náà nìyẹn. Wọ́n máa ṣe slay mama. Wọ́n ti ń jẹun, oúnjẹ ọmọ náà, wọ́n oúnjẹ ọmọ ti délẹ̀ nìyẹn, wọ́n ti ń jẹ oúnjẹ ọmọ nìyẹn. Ṣe eléyìí gan tó dáa nínú ọmọ àti eléyìí tí ò dáa, gbogbo wọn ló ní ìdí àdúrà. Ní tèmi, mi ò believe pé àìsàn ara, pé nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn, pé ara lára nǹkan tó fẹnu jẹ torí wọ́n ṣó nǹkan tó pọ̀ lẹ́nu.
Wà lára ẹ̀.
Ìyá ẹ̀ ń gan sọ, ó ní nǹkan tán rí tán ló pọ̀ yẹn. Ó ní sọ́mọ̀ pé àìsàn tó wà lára ẹ̀, ó ló gbúdọ̀ pọ̀ jáde. Ó ní kò ní gbé lọ sọ́run. Pẹ̀lú ọ̀dájú nìyá yẹn fi sọ̀rọ̀, kò sọ̀rọ̀ bí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ lánàá. Ókè, tá a bá máa rí a week báyìí, òun àti bàbá ẹ̀ wọ́n á bọ́ sórí social media, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jà lórí property tó ní. Tó lọ́mọ ṣẹ̀ ra lé, ó ṣẹ̀ ra mọ́tò 30 million.
Ìyẹn ti mú. Ìyẹn ti mọ́. Wọ́n á tún fẹ́ gbà lọ́wọ́ ìyàwó àtọmọ. Wọ́n á ní wọ́n á ní kó lọ ṣe DNA.
Wọ́n á tún fẹ́ gbà
Wọ́n máa ṣe, ọmọ yẹn máa ṣe DNA. A máa ṣe DNA fọmọ yẹn. Mi rò pé bọ́ yẹn ló lọ mọ́. A máa ṣe DNA fọmọ yẹn.
Ọmọ 22 years tó ti níyàwó, tó ti bímọ, tí ò lọ school, tí ò lọ school, tó dẹ̀ ń kọrin, ó dẹ̀ ti travel káàkiri.
Ẹ ṣe gan ma.
Ó ti travel, ọmọ yẹn ti travel káàkiri.
Next person.
So ẹ jẹ́ àwọn òbí, ẹ jẹ́ ká fojú tó àwọn ọmọ wa, ẹ jẹ́ ká pè wọ́n bí àwọn òbí wa ṣe ṣe fún wa. Ilé ìta ní pé ọmọ ìlú òyìnbó kò sí nǹkan, gbogbo bí àwọn òbí wa ṣe ṣe fún wa, ọmọ ìlú òyìnbó ànínà wọn ní, ṣùgbọ́n kíyàn fẹnu bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe gan ma.
Tó Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣe mà, ẹ ṣe mà, ẹ ṣe mà. Àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣe mà. Next person. Yeah, next person. Who is next person?
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà o. Ah, last bell. Ṣé wàá okay mà? Ẹ kálẹ́ mà o. À ń gbọ́ yín. Ẹni kan yọ ọ́. Ẹ ní láti tún ṣe nǹkan kan mọ́ lálẹ́ yìí. Ẹni kan yọ ọ́ kẹ́ lè sọ̀rọ̀. Ẹ fẹ́ yọ nìyẹn. Next.
Nǹkan tó ṣẹlẹ̀, wò ó, ah, nǹkan ìbànújẹ́ gbáà ni kí gbogbo àwa òbí tá a já abiyamọ gidi, because àwọn abiyamọ wà, abiyagbá wà. Ìyà náà fi jẹ ọmọ yìí, because òbí tí ò bá ti lè ṣe fọ́mọ, tí ò bá ti lè tọ́ ọmọ, tọ́mọ bá tún wá sáré wípé kóun lè jẹ́ èèyàn, tó jẹ́ irú òbí náà lọmọ yẹn máa ti pasẹ̀ fi lọ ọ̀run. Ó yẹ kọ́lọ́pàá gan arrest irú òbí bẹ́ẹ̀. Kò ń ṣe babaláwo yẹn nìkan tó ń mú yẹn ló yẹ kó mú. Ó yẹ kó mú ìyá ẹ̀ náà, ìkọ ìyá yẹn kì í ṣe ìyá.
Ẹjọ́, àǹtí tó sọ̀rọ̀, ẹjọ́, àǹtí Àjọkẹ́, ẹ má bínú ma, àǹtí, ẹjọ́, ẹ má bínú ma. Ẹ lọ sí ní mo bóyá ní Gistlover, mo try láti send the article yẹn sí yín lórí Gistlover, lórí Instagram. Kẹ́ lọ wo nǹkan tí mánéjà ọmọ yìí sọ. Ó ní last month ọmọ yìí pè wọ́n. Ó ní wọ́n mú òun àti babaláwo yẹn. Ó ní wọ́n mú ọlọ́pàá mú wọn ní last month. Wọ́n lọ ibì kan, wọ́n ká nǹkan mọ́ wọn lọ́wọ́.
Jésù!
Nǹkan tó ká mọ́ wọn lọ́wọ́.
Ah, mo fẹ́ pa, mo fẹ́ kígbe ni o. Ẹ́.
Ẹnu ọgbọ́n mà. Ó ní nǹkan tó ká wọn mọ́ wọn lọ́wọ́, ó ló wà disgusting. Ó lóun ò lè sọ. Ó ní òun láti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ ní. Ó ní wọ́n mú ọmọ yìí àti manager ló sọ bọ̀bọ́ yẹn, ó wà lórí Gistlover. Mo ń tà láti forward ẹ̀ sí mi, ìmọ̀ wáyé tí ó ṣe lọ. Ó ní wọ́n mú òun àtọmọ yìí, ó ní nǹkan tó ká mọ́ wọn lọ́wọ́ ló wà disgusting. Ó lóun ò lè sọ. Ó ní sọ ọlọ́pàá yẹn, babaláwo yẹn, wọ́n láti arrest ẹ̀ immediately. Ó ní because nǹkan tó ká mọ́ wọn lọ́wọ́ last week, last month, ó ní kò ṣe ẹ lọ́ka.
Àwọn ọlọ́pàá dẹ̀ fi sílẹ̀, wọ́n dẹ̀ fi wọ́n sílẹ̀ o. Wọ́n ká nǹkan mọ́ wọn lọ́wọ́, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀.
Babaláwo yẹn, ó nígbà tó mú wọn, ó dà pé bóyá babaláwo yẹn ló bribe, ló máa jẹ́ pé òun ló bribe. Ẹ rí bó ṣe kó àwọn ọmọ yẹn jọ síbẹ̀ ni. Ẹ àníkẹ́ lọ kà á, mo ń try láti forward ẹ̀ sí bọ̀ mi lè ṣe.
From ó pé òun lélẹ̀, òun ni, bóyá òun ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sáyé kà á mọ́ mi ẹ, àǹtí Lápẹ̀?
Ẹ kà.
Ó ní from Bright MJ, "Destiny was my boy right from when he was little." Ṣóun ni? "The authorities need to arrest the babalawo that was disguising as his manager. Last month, Destiny called me on phone and said I should speak with the police officer who arrested him and the babalawo. That the police man told What the policeman told me he found on them was shocking. Destiny Boy must get justice. His body has been deposited in the morgue for autopsy. As for his parents, they are the most useless ever." Did you hear that?
Exactly. Gistlover lẹ́tìrì.
Yeah, what does she have to say? What does she have to say? They abandoned him on the street until two boys picked him up and raised him. It was when his father saw him on TV that he started claiming him. There was a time his dad brought thugs to Agege to forcefully take him away. I was the one that took him to Ikeja for safety. Very irresponsible and greedy father who wants a child he didn't train to bring the world to him. Meanwhile, second slide is few hours after singer Destiny Boy passed away. The voice note of where the mom was passing heavy curses on him. My God, Destiny Boy was my boy right from when he was little. The authorities need to arrest the babalawo that was disguising as his manager. Last month, Destiny called me on phone and said I should speak with a police officer who arrested him and Babalawo. What the Babalawo told me he found on them was shocking. What the policeman told me he found on them was shocking. Ah!
Àǹtí Àjọkẹ́, ṣé mo pé bọ́ọ̀lù ẹ̀ ṣe kí ní ó yọ gbogbo gold? Ẹ mọ àwọn eyín gold tó wà lẹ́nu ẹ̀, ẹ lọ wò náà, ó wà lórí kíní. Wọ́n ti yọ, wọ́n fi ọ̀bẹ yọ báyìí ní lọ hospital.
Ẹ rí fídíò yẹn ni wọ́n yọ.
Kí ló yọ eyín ẹ̀?
Gbogbo àwọn eyín gold ẹ̀ tó fi séyín, ẹ mọ gold tó fi séyín.
Kí ló tó yọ?
Gold táwọn star máa fi wọ́n lọ ta ní kílẹ̀ wọ́n yọ.
Jésù!
Àti ẹ̀mí tó ní kọ́ yọ ká má tẹ̀ dé.
Bọ̀ ọ́nà sọ pé wọ́n mẹ́ni tó yọ, ọ́nà wọ́n mẹ́ni tó yọ, bọ̀ fídíò yẹn wà, picture yẹn wà níbi tó ti ń yọ eyín yẹn.
Wọ́n ti tó ti ń yọ, wọ́n ti fa gbogbo eyín gold tó wà lẹ́nu ẹ̀yọ. Bọ́n ṣe ń yọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń kun ẹran ní abá.
Ayé mi o, Ọlọ́run o, Ọlọ́run o.
Ẹ wò ó, ẹ jẹ́ kẹ́lòmíì gòkè.
Ah, ẹ má bínú, ẹ jẹ́ kí àǹtí Lasbet sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó conclude.
Sí àǹtí Àjọkẹ́, ẹlòmíì kò lè gòkè.
All right.
Nǹkan tí mo fi sọ pé kí wọ́n arrest àwọn òbí ẹ̀ yẹn, kí case má tún di case Mohbad.
Ẹ ṣé.
Kí case má tún di case Mohbad. Ó yẹ kó mú ìyá yẹn, ìyá yẹn kó fi bàbá yẹn lé. Èmi ti rí eyín ẹ̀ tí wọ́n yọ, mo ti rí láti ọ̀sán pé kí ló tún yọ eyín fún? Ṣé wọ́n tún fẹ́ máa ta spare part ọmọ yẹn tí wọn ò tiẹ̀ tún tì í sí i? Kí ni Nàìjíríà
Wọ́n tún fẹ́ ta spare part.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí yọ spare part ọmọ sí, tó bá yá ń sìn, etí la máa rí pọ́n tún ti gé kúrò, àbí ọwọ́ náà tún ti gé kúrò.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí babaláwo ti ń jẹ́ máníjà, kí lè rò pé ṣé wọn ní máa yọ spare part pé ọmọ ológo lélẹ̀, ó yá, ẹja tètè máa yọ nǹkan tá a bá lè yọ? Babaláwo yẹn kò yẹ kó Yẹn òun ló mọ nǹkan tó fún un.
Kódà wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti kó gbogbo wọn.
Òun ló wà responsible, òun àti ìyá ẹ̀ yẹn ó yẹ kí wọ́n mú yóò ṣe yẹn. Ṣé ìyá nìyẹn ṣá? Ìyá tó yẹ kí gbogbo abiyamọ Nàìjíríà kó tú ìró fún un, kó bẹ̀rẹ̀ sí í gbé ṣépè. Ṣé ìyá nìyẹn ṣá? Eléyìí tún wọ́n sì ju ti Mohbad lọ. Tí Mohbad la ṣì ń sọ pé 2 years ó sì wà ńlẹ̀. Tí Mohbad la ṣì ń sọ ìmí ìlú Nàìjíríà ní láti máa wo lórí tó bá ti di pé wọ́n ti ń di star bẹ́ẹ̀ yẹn, tó ti ń di pé àwọn òbí ti fẹ́ máa jà, tó ti fẹ́ máa ṣe tóun yẹn dẹ̀ sì kéré bẹ́ẹ̀ yẹn. Mo rò bóyá gọ́ọ̀mẹ̀ntì gan, ìgbà tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì gan ò rójú ráyè ara wọn, petrol ló ń dà bí epo ló ń dà ní orí
Ẹ táwọn aráàlú tún lọ ń fà, wọ́n tún lọ ń scoop ẹ̀ kẹ́lẹ̀ mọ́ bí tí poverty bá wa jáde, nítorí pé ó ń pààyàn, tó yẹ pé tí iná kékeré bá já sí báyìí, wọ́n máa pa gbogbo wọn ni.
Ẹbí mi pé báàfù báàfù epo tí wọ́n tó ń bù tí ò tó 2,000 òkè tí iná bá gbà ń bẹ̀ yẹn, ṣe bí gbogbo wọn náà máa tún ní pé wọ́n tún ti kú.
Oh,
Mi mú àmọ́ bí tí Nàìjíríà ń lọ, àwọn òbí tó jẹ́ pé wọ́n tún ti àpáta dìde, tó tún jẹ́ pé ẹ̀yìn kò lẹ tọ́ wọn, wọ́n tún tún rẹ̀ lórí street lọmọ yẹn ti fẹ́ jẹ́ èèyàn. Kí ni yẹn ń dùn yàn? Kí ló dé? Irú àwọn òbí wo lè bá ìtorí Ọlọ́run? Ẹni máa máa pariwo Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Àwọn olórí burúkú gan tí wọ́n tiẹ̀ fẹ́ tún kẹ́ kí ìlú yẹn gan da ọ̀pọ̀ bí àwa wí tán wá jáde o. Ìwọ tó yẹ kó o ṣe máa sunkún kí gbogbo ojú ẹ wú, o wá ń ṣe interview. O sunkún, kò dàbí kó o sunkún. Kó o fẹ́ káwọn bloggers máa sọ nǹkan tí ò dáa kó máa sọ. Ìwọ fúnra rẹ, o ti fi ara ẹ, wọ́n ní akèrègbè ló máa ń júwèé ibi tó máa sokùn sí lọ́rùn. Ìwọ fúnra rẹ ti júwèé èèyàn tó jẹ́ náà lórí èlò ọmọ 22, ọmọ tó sì yẹ kó wà lábàáwí tó
Ó ní ọmọ òun lọ sinmi, ó náà lọ sinmi ni.
Wọ́n lọ sinmi, òun ló pa náà. Àjẹ́ nìyẹn náà. Ẹ́ àjẹ́ gidi gan lélẹ̀. Babaláwo yẹn kò yẹ kó fi sílẹ̀. Ìyá yẹn ó yẹ kó lọ arrest ẹ̀ ní tó bá sunú kirikiri fún ọdún kan bí ọdún 2, ó ń bóyá ìtalára ó gbé ọmọ tó bí, ó bẹ̀rẹ̀ sí í gbé ṣépè, èpè ńlá lámì ò lè stand èpè yẹn. Wọ́n send ẹ̀ sí mi, mi ò lè gbọ́. Mo ní ṣé ìyá lélẹ́yìí? Kí ló dé? Kí wọ́n fẹ́ sọ? Kí ló fẹ́ sọ ìlú yẹn dá ṣáàrà àwọn ìlú mi káàkiri jọ ń ṣe Nàìjíríà tó jẹ́ pé ìlú wọn ò rí báyìí torí Ọlọ́run? Kí ló poverty náà ló wá ń ya gbogbo wọn wèrè ni? Ṣé poverty ló ń dà wọ́n wèrè ni? Nísìnyí tá a bá máa gbọ́ sí next month nísìnyí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń jà sógún ọmọ yẹn ni. Ó ti ṣú ọ̀jù ní tí wọ́n gbé wáyé, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń jà sógún ọmọ yẹn. Ọmọ tó dẹ̀ bímọ fún yẹn, kóhun kó má tiẹ̀ sọ àsùnpara ni, kó tiẹ̀ wò ó tó bá yìí ní ìyá láyé òun gan fúnra rẹ̀ bó ṣe wà yẹn kò save. Wọ́n máa fi jẹ toothpick, wọ́n máa di bí chicken ni.
Ẹ ṣe gan ma.
Kó má rò bóyá, because wọ́n máa rò bóyá gbogbo owó ìbọ̀bọ̀ yẹn ó mọ̀ nǹkan, ó mọ bí tó yẹn ó má.
Ẹ lè yẹ kó sọ̀rọ̀ tán, ẹ máa sọ̀rọ̀ lọ. Tẹ́ bá dé, ẹ máa bá wa mute.
Kó ṣàánú wà ní kí gọ́ọ̀mẹ̀ntì má tiẹ̀ fẹ́ lé ilẹ̀, kó má fẹ́ lé ilẹ̀, kó má fún báàdì nìyẹn sì wà ń bẹ̀ yẹn. Wọn ò sọ̀rọ̀ sí bó ṣe fẹ́ sin ọmọ yẹn, bó ṣe fẹ́ ṣe anything. Ìmí ló tún ti ṣẹlẹ̀ yìí. Gbogbo wọn ló yẹ kí wọ́n arrest tán látòkè délẹ̀. Àwọn olórí burúkú tí wọ́n gbọ́dọ̀ pè lábẹ́ amọ̀ yìí inú bí.
Ẹ ṣe mà, ẹ ṣe mà, ẹ ṣe mà. Next person, Mr. Bestop, ṣẹ́yìn ló kù.
Èmi ló kàn.
All right.
Ẹ kọ́ lẹ́mọ̀.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sà.
Ẹ bá mọ̀, ẹ kú ètò.
Yes sir.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Kọ́ lọ́ ṣàánú wá lù yìí. Destiny Boy, mo mọ̀ láti 12 years. Mo mọ ẹbẹ ní mo wo ọmọ àìgè lè àìgè, mo gbé dàgbà, mo fi kó láìgè, mo lọ sábúlẹ̀ gbà pẹ̀lú wọn tó wà lábúlẹ̀ gbà. Destiny Boy tẹ́tí wọ́n sọ yìí náà látàrí gé àwọn kan, àwọn kan Tutu Boy, Tutu Boys. December time, December, mo ṣọ̀pọ̀ láwọn Tutu Boys. Mo mọ̀ wọ́n, ọmọ mi bẹ̀rẹ̀ àìrí relate àti bẹ́ẹ̀, but ọ̀rẹ́ mi kan wà nínú Ahmadiyya bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi yẹn ó máa rí tó post, ó ya picture pẹ̀lú ẹ̀. Mo ní Destiny Boy pé kí ló ṣe, pé ah, ó ní ọmọ yẹn pé ó ti kú. Kí ló ṣe? Ó ló kú làárọ̀ bàtí gbá yẹn. Mo lọ sí òkú ńlọ mi, mo ṣẹ̀ dé ní àná. Mi tí àyè lọ sí ọ̀rẹ́ lọ́rẹ́ mi yẹn tó ká mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn lánàá ní ìní á fún mi wo gist ọ̀tọ̀ pa ọmọ yẹn. Ṣé rí ọmọ yẹn? Ọmọ yẹn struggle gan. Ọmọ yẹn struggle gan. Ọmọ yẹn kéré ni, ọmọ ológo ńlá ni. Ìyá àti bàbá ẹ̀wọ̀n tí mo tọ́ kó sí wọ́n á jẹ bóńtó bóńtó ìyá. Ṣe wá rí ọmọ tẹ́ ń wò yìí, school tó lọ ní tó lọ abúlé gbàgbà yẹn,
Solomon Grace ló kọ school yẹn. Àwọn Tutu Boy lọ manage ọmọ yẹn láti bí i 12 or 13 years.
Nke òun náà pé two boy, mo wá pé tó ń jẹ́ two boy.
Two boys, two boys, two boys. Ẹ̀wọ̀n two boys yẹn, they are like producer. Àwọn ọmọ boys méjì yẹn, ọmọ ẹgẹ ni wọ́n. Producer ńlá ni wọ́n. Wọ́n wà ní top three producer tó wà láyége. Tutu Boys ló kọ àwọn boys yẹn. They are the boys wọ́n manage the boy. When the boy was 12 years old, something manage ọmọ yẹn bọ̀ ti pẹ́. So wọ́n á padà bọ̀ pọ́n pé wọ́n yẹn sọ́dà àwọn Tutu Boys yẹn mọ́. Tó ìgbà tí mo wà lábúlẹ̀ gbà ní 2017, mo wà lábúlẹ̀ gbà, ọmọ yẹn tó bá lọ sùkúl ẹ̀ máa ń títí máa lọ bẹ́ẹ̀, mo lọ sáìtì, mo lọ bí iṣẹ́, máa ń rọ tó lọ school. That was the boy was in why was 16, 16, 17 báyìí bá ní kí wò 16 years or 15. Màtí wọn lábúlé gbàngbà yẹn, a máa lọ sí school Solomon Grace school ọmọ yẹn lọ. And I think the boy finish secondary, ó parí secondary school. Lẹ́yìn parí secondary school. Ó ti ṣé wàá rí ọmọ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni mo wó ẹ̀ wò ọmọ ẹ̀ pàtó sọ pé ọmọ yẹn kú fẹ́ máa ké nu bí tí ojú kò sí ni. Ọmọ ológo ńlá gidi gbà ọmọ yẹn, ọmọ ológo ńlá gidi ni. Ṣe rí ìlú wa yìí ní ìmọ̀lú tẹ̀yìn wà o, Nàìjíríà ò ní ìjọba mọ́ o.
Wọn ò níjọba mọ́.
Nàìjíríà ó ti tán fún Nàìjíríà, ò ní ìjọba mọ́ o. Number one, ọmọ tó bá wà ní 12 years old, àṣẹ lẹ́wọ́ lé lọ lẹ́yìn.
Thank you, gifters. Ẹ ṣègùn, àǹtí Adébímpé. Thank you, ma.
Lágbọ́n bàtà kó lẹ́yìn àgbà kó làbúlẹ̀ gbà, mo kó lọ command, mo sọ pa command pé owó lè bẹ̀ ti tu wọ́n pé ó ti tó owó lè gbòòrò wọn kó àtìpá sí U-turn. Ẹ ti gbọ́ ṣé kí wọ́n sọ pé Nàìjíríà ò ní ìjọba mọ́ o. Nígbà tí èèyàn lọ ń fún obìnrin ẹni ìlú òyìnbó, mo gbọ́ tí wọ́n ti wà ní bàtà ọmọ máa wà 17 years, ọkùnrin wà ní tọ́lọ́mọ 17 years lásán, ọmọ 15, 14 years, ẹ̀wọ̀n ló lọ. Ẹ̀wọ̀n ibi tí ìjọba wa wọ́ sí dé, ẹ̀ sọ ń pa family àwọn ọmọ leaders of tomorrow. Bẹ́ẹ̀ fẹ́ kówó jẹ, bẹ́ẹ̀ fẹ́ jalè. Ṣé ń gbọ́ mi mà? Bẹ́ẹ̀ fẹ́ kówó epo jẹ, bẹ́ẹ̀ ṣe fẹ́ mú gbogbo ìlú wípé gbogbo kan ó jẹ́ tí ẹ tún jogún ìjọba tó tún fọmọ iná síbẹ̀.
À ń gbọ́ yín, sir.
Ẹ̀wọ̀n tí àwọn ọmọlọ́mọ, ẹ̀wọ̀n tí àwọn ọmọlọ́mọ tó wà, àwọn ọmọlọ́mọ tó pé ìyá wọn ló dìbò fún ẹ fi wà níbẹ̀. Ó ti ń mà.
Ń yé wa, sir.
Ẹni tó bá fún ọmọ tó bá fi lè fún obìnrin ní oyún ní 12 years old or 13 years, ó yẹ kó lọ gba sẹ́wọ̀n ìgbére ní ọkùnrin náà. Ó yẹ kó lọ mú sí ẹ̀wọ̀n ìgbére ni. Ó yẹ kó lọ mú ẹ̀wọ̀n ìgbére ní ẹ kó lọ fi sí.
Ẹ̀ta ló fún yàn lóyún ní 12 years?
Mo kàn sọ fún yín pé ẹ tó bá fún yín lè fún ẹ lọ́kùnrin lè fún yàn ní wọ́n lè fún ọmọ ní ọlọ́run fi fún ọmọbìnrin ní oyún ní 12 years old. Nípa ẹ kó lọ mọ́ nìyẹn, kó lọ gbà mọ́, kó lọ gbà sí ẹ̀wọ̀n ìgbére, kó má bọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́pàá máa pẹ́ everybody.
Àmọ́ mi, Nàìjíríà ti le gan o.
Ó ga o.
Ẹ̀wọ̀n tó ń ta Nàìjíríà sí, yahoo yahoo, kidnappers.
Hey, Lọ́wọ́n gbà ọ́.
Yahoo yahoo, kidnappers. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Wọ́n ń gbọ́ yín, sir.
Yahoo, Kidnappers, kidnappers.
Ẹ parọ́.
Àti pé, ah, in fact, tí bá tó táwọn kan sábà yẹn kí n máa mọ̀. Àwọn tó yẹ kọ́lé sí Nàìjíríà sí, àwọn tó ń kọ́lé ńlá tó pẹ́ ńlá sí Nàìjíríà sí, àwọn yahoo yahoo ni. Ọmọ 15 years, 13 years, ó tún lo iPhone 16 Pro Max. Ìwọ́n tó yẹ tó jó òbí tó yẹ kó parí ìwọ́n tí wọ́n wọ́ bẹ̀rẹ̀ tó wọ́n èmi tí wọ́n lọ àlàkí fọmọ yẹn kó máa tẹ̀ kó lè máa mú wálé. Ṣé get me? Like the person program here, I was like happy pé fantabulous. Let me listen to this program.
Fantastic. God bless you, sir. No, there's something he's saying, you're not getting it right. Wípé ibi tí Nàìjíríà bàjẹ́ dé, rate táwọn èèyàn fi ń wá owó, that's what he's trying to say. Do you understand?
Ó ti bẹ̀rẹ̀ ẹ̀rọ náà fún ọmọ 13 years, 12, ọmọ òfàṣọ kọ́ṣọ́, ọmọ ṣàgbà fún kọ́ṣọ́ wálé. What rubbish! Ẹ́ wọ́n tó bímọ tó yẹ kó mọ́ ọmọ ẹ. Ṣé obìnrin lọ, obìnrin ló ní iṣẹ́ láti ṣe jùlọ ọmọ tó yẹ kó tọ́ ọmọ ẹ Kó fi sí lecture gidi, kó fi sí lecture gidi.
Ṣé ẹ̀ ń gbọ́ wa?
Torí àwọn ọkùnrin táwa yìí, ẹ́ ohun tọkùnrin rò ó wọ tó lé 200 tọkùnrin rò, ọkùnrin á lọ ṣiṣẹ́ ni, ọkùnrin máa lọ wá ronú lásìmá ó máa
No, gbogbo ẹ, atọkùnrin, daddy mi, ẹ má bínú sà, atọkùnrin, atobìnrin, gbogbo ọlá ní responsibility láti take care àwọn ọmọ. Ẹ má máa filẹ̀ fóbìnrin nìkan.
Bẹ́ẹ̀ obìnrin ló ní tó pọ̀ jù mà.
I understand, but ẹ má máa jẹ́ kó dàbí ìgbà tẹ́ pé ẹ bàbá ó máa lọ ṣiṣẹ́ owó ni, ẹ obìnrin ló ní. No, àwa méjèèjì ni.
Ṣé yóò tẹ sọ yìí, ṣé ń gbẹ mà? Gbàtà àwọn kékeré tá tèmi èmi gbàtà àwọn kékeré tí wọn lọ secondary school, tí wọn lọ sí Àwọn point tó wọn tán sí mi mọ bí tí wọ́n ṣe jẹ́, mi understand now.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Wọ́n tó wọn tán sìn àti wọn kékeré tí máa lọ sí school, from school tẹ̀sí máa bọ̀ lé, máa lọ gbá bọ́ọ̀lù, Máa lọ ṣe tó lọ sí training.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ìgbà yẹn màlẹ́ máa ti ṣọ́ mi dáadáa, wọ́n ti dé lóru, wọ́n ti fún mi lóúnjẹ jẹ, ṣe gbogbo ẹ̀. Wọ́n kọ́ dòru ni, wọ́n kọ́ jí mi, wọ́n nà wọ́n ẹ̀gbọ́n fi jí mi lóru bíi 2 o'clock tẹ́lẹ̀ ti sùn. Wọ́n máa yẹ̀tọ̀ mi bàjẹ́, wọ́n fẹ́ kọ́ lọ ba ojú mi jẹ́. Wọ́n ní bọ́ọ̀lù fẹ́ gbá, mo wọ́n lọ sí school ní ọ̀kìnrin kan. Àwọn kan ní tí dájẹ́ bá dé, wò ó, wá jẹ́ bótóbótó ìyá ọmọ náà kó sì mi lára. Bẹ́ẹ̀ mi ṣe ń wò mí, ayége tá a gbé dàgbà, wọ́n pè mí kọ́ lákéré lágége, igbó ló ń tà ń bẹ̀.
Ah.
Igbó Colorado.
Ìsàlẹ̀ Èkó wa náà bá ṣe ń ta gbó nìyí.
Àwọn ọmọ tó wà ní Agége sì wèrè ló pọ̀ jù ní wọn. Kí ló fà á? Wọ́n ti fa àwọn drug tó ju jọ agbárí wọn lọ. Drug tó lè yà àwọn èèyàn wèrè. Àwọn náà ìgbéra gbéra ṣẹ́ wá ní gbogbo kẹrẹ́ náà, àwọn gbogbo náà làwọn náà rí. Á ṣe máa fà á. Òbí náà máa ń gbèjọ ọmọ ń gbà mí bọ́ ọmọ náà kó tún ṣe kí ni, kó tún rẹ̀ bí, kó tún rẹ̀ kó ṣe kí ni, kó tún rẹ̀ tọ́. Tó pé náà kò easy.
Okay, sir.
Ṣé wàá yẹ kó tó wá bí mi jù pé nílùú yìí náà pé ìjọba ṣe púpọ̀ tó fa rubbish jù nílùú yìí, tó poverty ti pọ̀ jù nílùú. Poverty ó ti pọ̀ jù nílùú yìí.
Poverty.
Ṣé rí tí wọ́n ní Nàìjíríà ń lọ sí, ẹ má ẹ pa fún yín, àwọn ọmọ yahoo ló ń bọ̀ yà wọn o. Kí yàtọ̀ pé ó lọ bí ṣáàtà ọ̀ yẹ pé èyí ló pa bọ̀ wálé, ọmọ wa lọ ṣe yahoo, wá ní ó gbé yàkó ní màá kọ́ pé face mask slap you, ó lọ bá tún bẹ̀rẹ̀ fún yà. Kí ni ìyá fẹ́ sọ wọ́n tó fẹ́ tó máa fẹ́ gbọ́ wọn?
Please, can you comment? Let me know if you can hear me. Ẹ má sọ̀rọ̀ lọ.
Kò sóhun tí ẹ fẹ́ sọ tó máa fẹ́ gbọ́ mọ́.
Can you hear me?
Yàtọ̀ pé lọ́tà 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 lọ́sà lọ́tà àtàlẹ́po ó dé, kò pa ju 5,000 lọ or 10,000. Ọmọ wa lọ ṣe yahoo. Ọmọ tí ń rí 2 million within one week, ó ti rí 1 million within one month. Ẹ wá ní pé kí má gbàlejò gidi fún ìyá, pé kí ìyá má wà òkè.
Kó gbọ́rọ̀.
Ẹ wo, mo lọ sí ìlú Ìjẹ̀lò ní Ẹ̀pọ̀mà, kidnappers ló ń kidnap àwọn ọmọ nínú school. Kidnappers ló ń kidnap àwọn ọmọ nínú school.
Ẹ mọ ohun tó ti ẹ̀ ṣẹlẹ̀ lẹ́nìí ní eléyìí níbì kan ní Àbújá, Àkúrẹ́ way or somewhere. Ṣé mo pé wọ́n lọ sínú ilé àwọn èèyàn, wọ́n lọ ilé àwọn èèyàn, wọ́n dẹ̀ lọ kidnap wọn. Inú ilé èèyàn ni, kò yí pé wọ́n jáde mọ́.
Ẹ má bínú mà, àwọn ọmọ tó lọ sí school, àwọn ọmọ tó lọ sí school.
Náà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn wa o.
Tí wọ́n ríṣẹ́ ṣe, àwọn mi máa gbọ́, wọn lọ sí school tó ṣe ṣe ẹgbẹ́ ní gáàsì tó gẹ́gẹ́ gẹ́gẹ́ tí ní ẹgbẹ́ fi yẹ ni tí wọ́n ríṣẹ́ ṣe tó ń gbà wọn lọ sí school. Wọ́n á jọ ìyàwó náà. Èmi náà bẹ̀rẹ̀ gbogbo lọ sí school, kò ríṣẹ́ ṣe, àti kò jẹ́ kidnappers ni. Èmi, most of them tó wà nígbò tó wọ̀ kadà tó wà kẹ́mọ́ wá. The country has spoiled. Ẹ get me?
Àti get yín, sir.
Tó tún wá dùn mí jù pa ìlú yìí pé ìjọba ò ṣe ní tó ń ṣe máa dà wọn. The most useless government tí mo rí so far this ten on ní 2020, 2025, 2026, government ló worst jù.
Ẹ ọ̀nkú, ẹsẹ̀ ìfi gọ́ọ̀mẹ̀ntì lẹ̀, kí la máa ṣe sí kí ló ká mọ́ babaláwo yẹn ní ọwọ́ àti Destiny Child àbí Destiny Boy?
Mi ní pa fún yín mà, èmi ò tí lọ bá ọ̀rẹ́ bá lọ́wọ́ rẹ nìyẹn.
Ẹ lọ bá wa béèrè, ẹ lọ bá wa béèrè pé kí ló ká mọ́ lọ́wọ́ náà.
Àwọn city boys yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ọmọ àpọ̀lọmọ yẹn for some years, city boys yẹn, ọmọ àwọn ọmọ full details sí.
Ok sir, ẹ bá mi lọ wá wọn wá ṣètì ẹ bá ti get káti àkọ́kọ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ mo fẹ́ pàtẹ́wọ́ fún yín ní jàre. Ẹ ṣé, ẹ ṣé ọkú, God bless you. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa o. Ẹ ṣé o. Next person, kí lẹ wí sir?
Bá yẹn bèèrè fún 2 days, ẹ̀ máa yẹ kẹ́ mọ̀.
Ẹ bá mi wé, ẹ ṣé, ẹ ṣé. Káti ẹ mọ̀ bóyá ọkú ó lè dórí èèyàn lọ. Ẹ bá ti ẹ ṣé sir.
Ṣe rí ṣe rólò tí.
Irú ọmọ ẹ kò sí wọ́n lè understand ṣé.
Òótọ́ ni, ṣe rí kọ́lọ́ ṣàkó wa lọ. Kọ́lọ́ má fi ọ̀rọ̀ lọ́rọ̀, kọ́lọ́ má fi gbá wa lẹ́nu.
Àmín Jésù, àmín, àmín Jésù.
Mo kí gbogbo àwọn abiyamọ tán ti sọ̀rọ̀ látàárọ̀. Ẹ rí pé mi sọ nǹkan kan, mo kàn wo, ah, mo wòye ilé ayé ṣe rí. Mo kàn fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ṣe rí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òpin ayé ti dé.
Ọmọge. Bí ayé ti dé.
Òpin ayé ti dé. Ṣe rí, Ẹlòmíì lè sọ pé à wọ́n ṣe máa ń sọ nìyẹn pé òpin ayé ti dé gbogbo gbà. Even ẹlòmíì lè sọ pé òun ti pé 80 years nísìnyí gan, òun ti 100, wọ́n ṣe sọ pé òpin ayé, òpin ayé máa dé, òpin ayé ti dé náà sọ. Ṣẹ́rẹ́ ni tí ó bá ti kú, òpin ti dé bá nìyẹn. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé ṣe ráwọn tí Ọlọ́run mú yìí, àwọn tó nífẹ̀ẹ́ ló mú. Àwọn tó nífẹ̀ẹ́, àwọn ló ń mú lọ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ẹ wo ìrìn àjò àwọn tó ń kú tó jẹ́ star, ẹ lọ wo ìrìn àjò wọn.
Ó jẹ́ kéékèèké.
Ẹ rí i pé tó bá sọ wípé àwọn deeply ọmọ ológo gidi, àwọn ọmọ ológo tí wọn ò tí ì ṣe pé bóyá wọ́n mix, tí ò ń ṣe pé bóyá wọ́n ṣe. Ẹ wá lọ wo ìrìn àjò ibi tí àwọn ọmọ yẹn rìn sí. Ẹ lọ wo irú àwọn èèyàn tó bá rìn tó fi rí kú òjijì yẹ.
Tó bá rìn. Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run o.
Ẹ wo Mohbad. Nínú ìtàn, nínú àkọsílẹ̀, Naira Marley ò ṣe ọmọ gidi nínú ayé. Kí ni irú Mohbad wá débi bẹ̀ yẹn?
Tó bá ti lù yín, wọ́n fẹ́ẹ́ lù yín ṣèṣe ní ìdá sí.
Ọmọ alálùbáríkà.
Táwọn Marlians bá mú yín Mọ̀mísí, táwọn Marlians bá mú yín.
Kí ló wá débẹ̀ yẹn? Àwáyé má kúkú mà sí. Èmi ò máa bẹ̀rù ẹnì kankan tí mo ṣe wáyé. Nǹkan tó ń pa wá kú ní Nàìjíríà ní àìlèsòótọ́, àìnígboyà láti
No, you are very right, màmú kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Ẹ right, for real.
Ẹ ló yé mi, ó yé mi. Tẹni tá a bá ní ìgboyà láti dúró, Ọlọ́run, nǹkan máa dáa lórílẹ̀‐èdè wa tá a wà yìí, nǹkan máa dáa gidi gan. So kí ni mo fẹ́ fàyọ ni pé ẹ wo ìrìn àjò táwọn ọmọ yẹn rìn, ẹ wo bí tó ń rìn sí, àwọn ọmọ ológo. Bọ̀ mi ò rí ẹ̀bi wọn. Ṣẹ́rí, Ọlọ́run má jẹ́ ká tòṣì láyé, Ọlọ́run má jẹ́ ká jìyà. Tí ebi ọjọ́ bíi mélòó bá pa ẹ̀dá, tó bá fi nǹkan tí ò ṣe lọ, á gbà á. Ẹ worú màmá yẹn, tẹ bá ti rí màmá yẹn, ẹ ti máa mọ̀ wípé nǹkan kan wà láàrin màmá yẹn àti babaláwo.
Àti babaláwo.
Ìrìn àjò kan wà tán ti rìn, tán ń rìn gan kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ṣe ló ní nǹkan kan tí mò ń rò tẹ́lẹ̀ kí n tó tún gbọ́ èyí tí mo gbọ́ lálẹ́ wípé wọ́n ní wọ́n ká nǹkan kan mọ́ wọn lọ́wọ́.
Ká nǹkan wọn lọ́wọ́.
Automatically, ọmọ yẹn mọ̀ sí nǹkan tó ń ká mọ́ wọn, nǹkan tó ń ká mọ́ wọn lọ́wọ́ yẹn. Babaláwo mọ̀ wípé tí ọ̀rọ̀ yẹn bá wá.